Ẹ kú dédé wòyí, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe show yìí ní time yìí ni. Ah, kò yẹ kí n má wá síta ní time yìí nítorí wọ́n ní béèyàn bá èèyàn mi tẹnitẹni tàkísà ń tàtàn, téèyàn bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n owó. Níjọ́ tí wọ́n ti ń ṣe birthday ní orí ìkànnì yìí, mi ì tí ì rí ẹ̀jẹ̀ mi, ọmọ ìlú mi, tí mo ti ẹ̀ ráyè kí oríkì ẹ̀ bẹ́ẹ̀ yẹn rí. Ó pẹ́, ó jẹ́ kínú mi dùn léni pé ah, ọmọ Olúkàrẹ́ àlìlà, Auto Bola, Auto Success, yèyé Auto Bola. Ẹ wò ó, gbogbo ẹ̀yin fan mi tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ bá bá mi wish Madam Auto Bola, Auto Success ní happy birthday, èmi lẹ wish happy birthday because ẹ̀jẹ̀ mi nìyẹn, ọmọ ìlú mi ni wọ́n, ọmọ Olúkàrẹ́ àlìlà, ọmọ olókè méjì takọtabo, ah, ọmọ oníṣu àrògùrò bẹ́ẹ̀ ẹ o, ọmọ ìlú mi, ọmọ àkókò rìgbò rìgbò ṣọkọ Èkìtì ṣọkọ àkókò. Mi ì tí rí èèyàn lórí cyberspace yìí o tó jẹ́ ọmọ Ọ̀kàrẹ́. Ẹ mi ó ti pẹ́ tí mo ti rí ọmọ Olúkàrẹ́. Ẹ bá mi wish Auto Bola, Auto Success ní happy birthday. Ẹ bá mi wish wọn pé igba ọdún ọdún kan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tí wish wọn happy birthday, ẹ lọ bá mi wish wọn happy birthday. Ọmọ Ọ̀kàrẹ́, ọmọ Olúkàrẹ́, ilẹ̀ ìbéèrè ìlú kan ifá ìnáyà ibi mọ́mọ́, ọmọ asáyínà bí ẹni sáwó, ọmọ asáyínà tara ẹ o. Ẹ bá mi wish wọn happy birthday. Èní lọ́jọ́ bí Auto Bola, Auto Success, èyí Auto Bola, ẹ bá mi wish wọn happy birthday. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ èyí ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé o. Bẹ́ẹ̀ ṣe ṣọdún yìí, ẹ ṣẹ̀ míì nínú owó, nínú ọlá, nínú ọlà, nínú àìkúbárẹ̀ ọ̀rọ̀, nínú ànílé owó, ànílé ọmọ, ànílé ní pèrègùn láṣọ. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o lágbára Ọlọ́run. Ẹ ní báwọn bẹ́ẹ̀ ṣe wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní mọ sàárè ọmọ lágbára Ọlọ́run. Aṣọdúnmọ́dún yìí ní ṣàwọ àṣọdúnmọ́dún o, ẹ aṣoṣùmọ́ṣù ní ṣàwọ àṣoṣùmọ́ṣù. Bẹ́ẹ̀ ṣe ṣọdún yìí, ẹ ṣe tẹ̀mí tọmọtọmọ ní agbára Ọlọ́run. Ẹ inú mi ti ẹ̀dùn pé ẹ̀jẹ̀ mi, ọmọ ìlú mi, aráàlú mi, ah, ọmọ olókè méjì takọtabo, ọmọ Olúkàrẹ́ àlìlà, ẹ o, congratulations lágbára Ọlọ́run, ẹ ṣẹ̀ mí. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ṣàbáríkòlò Nàìjíríà, ẹ pè Yọ̀mí sórí +234 909 1200467. Mo ti add àwọn kan sínú group lẹ́ni tí wọ́n ti sanwó, so àtọkùnrin àtobìnrin, ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Ṣàbáríkòlò káàkiri àgbáyé, ẹ lọ register. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ register sórí shabarikolo.com. Àwọn obìnrin tí ń wọbẹ̀, mo ti add àwọn obìnrin kan síbẹ̀. Ẹ lọ register sórí shabarikolo.com minus Nigeria. Àwọn Nigeria Ṣàbáríkòlò wà lọ́tọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ nǹkan tó ṣe àti register fún app ẹ̀. A máa láti next week, app ẹ̀ máa wà available because wọ́n ń review ẹ̀ lọ́wọ́. Mo ti sanwó lénìí láàárọ̀ yìí, mo ti register and everything sórí app, mo ti upload ẹ̀ sórí app store, so wọ́n ń review ẹ̀ lọ́wọ́. By next week, wọ́n máa come back to me or to my team. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ̀yin obìnrin kan, kí ló dé tẹ́ fi máa ń fìpẹ́ lè máa fi ọpọlọ ẹ máa ń fìpẹ́ máa fi ọpọlọ, ẹ máa ń fẹ́ fi máa fi òbò gba bára? Ẹ̀yin àfòbò gba bára, ẹ máa ń lo ọpọlọ. Bá ṣe ṣe ń sọ pé ọkùnrin burú, ọkùnrin burú, ọkùnrin burú yìí, àwọn ọkùnrin obìnrin kan máa ń fúnra wọn jẹ́ akèrègbè tí wọ́n máa ti ń fi ibi tí wọ́n máa fi okùn sí àwọn lọ́rùn, wọ́n ti máa ń fi sílẹ̀. A ní kẹ́ máa class ara yín. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó wà ń tà ń sìn wọ́n tójú tìyẹ́ làparò, wọ́n fi ń ríran, wọ́n fi ojú méjèèjì ríran, wọ́n fi ẹ̀yìn orí ríran, wọ́n fi etí ríran. Gbogbo nǹkan tó wà lára wọn, ojú nìkan ló yẹ kó máa fi ríran bọ̀, gbogbo nǹkan tó wà lára àwọn ọkùnrin ìsìn náà fi ń ríran. Ẹ wá fẹ́ wá máa lo àwọn chicken ọpọlọ, àwọn chicken brain, àwọn brain tí ò sí ń bẹ̀, ẹ fẹ́ máa lò ó fún wọn. Ẹ wá máa ní nígbà tọkùnrin bá meet ẹ, ọkùnrin tó ò tí ì rí, kò sí nǹkan tó bàdí nínú pé kọkùnrin ìlú òyìnbó kó fẹ́ obìnrin Nàìjíríà, but àwọn nǹkan tẹ máa ń ṣe, òun ló fà á tí wọ́n fi máa ń sá. And ẹrú kan yín, ẹ̀ ń jẹ́ kí wọ́n máa bú. Kò dé ṣe gbogbo ẹ̀yin obìnrin Nàìjíríà lẹ máa ń ṣe bẹ́ẹ̀ o.
But ẹ̀yin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀, just like irú ṣàbàríkòlò site ń sìn, kò ṣe gbogbo ọkùnrin àbí gbogbo obìnrin Naija ló misbehave, but ẹ̀yin tẹ́ ẹ misbehave, ẹ fi ń kó bá àwọn tí wọn kì í misbehave. Bí mo ṣe wà yìí, mo ní obìnrin kan lọ́wọ́ ní Naija yẹn, ilé méjì ló ní fún rẹ̀, ó wà òkè, kò nídìí nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Ó kàn nídìí wípé kí ọkùnrin, ó kàn nídìí adé orí, torí ọmọ kan ló bí, ó fẹ́ bímọ míì. But nítorí ìwà tí ẹ̀yin kan ń wù, ẹ tí ẹ jẹ́ kí n fún ní attention. Mo sì bá sọ̀rọ̀ lánàá, tẹ́ bá rí bó ṣe pretty, tẹ́ bá rí bí obìnrin yìí ṣe pretty, honestly, tẹ́ bá rí bí obìnrin yìí ṣe pretty, ilé méjì fúnra rẹ̀ ló ní, ọmọ ẹyọ kan ló bí. Ọkùnrin tó tún wá lòun bá jáde, ọkùnrin yẹn tún wá, ó tún wá fi ìdọ̀tí lọ. Mo láti máa gbọ́kùnrin yẹn ṣépè ní pé ọkùnrin tó bá ń fi ìdọ̀tí lọ́rù wọ̀ yìí, ó ń wá adé orí, ó fẹ́ bímọ sí. Ṣùgbọ́n ọlá ìwà tí àwọn obìnrin Nàìjà máa ń wù, ó jẹ́ kí ọkàn mi mo tiẹ̀ mi tiẹ̀ fún l'attention. Mo sọ fún pé kó gbàgbé ẹ̀. Kò sí nǹkan tó ní kí irú obìnrin yẹn má ní ọkọ tó ń gbé ní abroad. Kò nídìí, kò tiẹ̀ fẹ́ bọ́kùnrin gbé, ó kò wọ ọkùnrin tó máa jẹ́ adé orí òun, tó dẹ̀ máa jẹ́ bàbá ọmọ òun ni. Òun fúnra rẹ̀ wà òkè, ó pretty, gbogbo nǹkan tóbìnrin ní ló ní. Nǹkan tó tiẹ̀ ń gbà lọ́wọ́ ẹni tó ń date lásán, èmi tí mo ti jẹ́ ìyá, èmi ò lè gbà á. Bẹ̀ tó ní kí ni kóun ṣe, mo ní lọ fílẹ̀, olórí burúkú ọkùnrin ni. Bò kò sí nǹkan tó ní kí irú obìnrin yẹn má ní ọkọ tó máa lọ fẹ́ sí Nàìjíríà, tá dẹ̀ máa ṣayé ẹ̀. Kò fẹ́ wá sí abroad, ọkọ ló kàn fẹ́. Bọ̀ látàrí ìwà tí ẹ̀yin kankan ń wù, ẹ̀yin obìnrin kankan ń wù, ẹ̀ jẹ́ kí n lè fún ní attention. Tẹ bá rí bó ọmọbìnrin yẹn ṣe dàbí ẹ̀gbin látàrí ìwà begging by with style. Ẹ̀yin obìnrin kan máa ń beg stylishly, ẹ máa máa tọrọ bárà stylishly, ẹ máa máa fòbò gba bárà. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin tẹ́ ń bá deal, àwọn gan ní ọpọlọ. For instance, o ò tí ì rí ọkùnrin rí, o ò tí ì meet ẹ̀ rí, ẹ sì jọ ń sọ̀rọ̀ lórí fóònù, o ti ń ráhùn, o ti fẹ́ máa fi stylishly, o ti fẹ́ máa demand. Ẹ rò pé àwọn tó ń gbé l'abroad, àwọn náà ń struggle ni. Ẹ o ti fẹ́ máa demand, o ti fẹ́ máa tọrọ owó with style, o ti ń demand owó with style. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ráhùn, either in Nigeria or anywhere, tọkùnrin bá meet ẹ, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ráhùn, ẹ business mi ń lọ, kò tiẹ̀ lọ déédé, ẹ mi rí kinní kan hàn tiẹ̀ sanwó oṣù fún wa, àwọn ọmọ ò ṣe ké kinní kan. Bí ó bá ti bẹ̀rẹ̀, ọkùnrin yá máa wẹ̀ pé àwèrè ó ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ yẹn, mo tiẹ̀ rajà sínú ṣọ́ọ̀bù, ọjà mi yẹn ò lọ, ẹ ọjà yẹn kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi, àwọn ọmọ yẹn wọn ò tiẹ̀ rówó school san, bàbá wọn ò wà responsible, ẹ ah, bí mo ṣe wà yìí, ẹ̀wà mà ti fẹ́ẹ̀ tán lè. Níbi tí obìnrin míì burú dé, àsìkò tó bá wà pẹ̀lú ọkùnrin yẹn ló máa sọ wípé kí àwọn ọmọ pè wọ́n láti ilé. Àwa máa gbọ́, "Hello Rashida, ẹ o rice ṣì wà lé? Ah, ṣé pé rice ti tán? Mi ìdẹ̀ mọ̀ pé mi mọ̀ pé dìríkà kan ló kù lé o. Ah, mo dẹ̀ ṣe díẹ̀, mo rò pé rice ti kù." Ó fọgbọ́n tọrọ pé kọkùnrin ra rẹ̀ sì fún ẹ. Ah, ẹ̀wà, ah, lọ́wọ́ yẹ kágolo ẹ̀wà kan sì kún lé. Ẹ ṣé pé kò sẹ́wà ń lé mọ́? Mi ò mọ̀. Ó ti fọgbọ́n tọrọ oúnjẹ lọ́wọ́ ọkùnrin. Tó bá ti ń sọ yẹn, ìmíì ọkùnrin á lọ bá wá gbọ́kùnrin wọnú ṣọ́ọ̀bù tó ti fẹ́ ra oúnjẹ. Ó ti ò mọ iye tọkùnrin yẹn ní lọ́wọ́, wàá wá mú oríṣiríṣi, wàá wá máa expect kọkùnrin yẹn sanwó ẹ̀. Ọkùnrin tó bá dẹ̀ gbọ́n, tó bá bá ẹ wọnú ṣọ́ọ̀bù yẹn, tó bá ti wọnú ṣọ́ọ̀bù yẹn tó fẹ́ ra nǹkan, bá ní à jẹ́ ọjọ́ kí sáré pick call ń ta, á bọ́ síta, á dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ lọ pick call. Á dọ́gbọ́n bọ́ síta lóun fẹ́ lọ pick call. Àwa ti dúró ìta yẹn ló máa padà bá, kò ní padà wọnú ṣọ́ọ̀bù yẹn mọ́, máa dúró síta títí o máa fi sanwó ni. Tó bá dẹ̀ bọ́ta, kò sí lórí call kankan. Ìgbà tó bá bọ́ta gan, á máa ṣe báyìí, a máa fún ẹ, a máa ṣe irọ́ ni, kò gbé call kankan. Á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun listen sí nǹkan kan, kò listen sí nǹkan kan. Ó dọ́gbọ́n avoid ẹni, ó dọ́gbọ́n avoid. Á wá ṣe báyìí síta bẹ́ẹ̀ ni pé òun receive kan, kó má fi pé bóyá ńgbà tó bọ́ta lòun kúrò lórí call. Ìwọ̀n 5 minutes, ìwọ ló máa dúró dé wípé kó pick, kó kúrò lórí call. Kò sí lórí call kankan, kò sí lórí call kankan. Ó fẹ́ kó sanwó ẹ̀ nínú shop. Ìmí inú yín, tẹ́ bá ti ń bọ́kùnrin sọ̀rọ̀ pé mo fẹ́ sanwó school ẹ, mo dẹ̀ sanwó kinní kan, tó bá ti ń sọ pé ẹ it is well, may God help us, a ní dààmú, wàá máa gbọ́ tọkùnrin yẹn máa ní may God help us, a ní dààmú, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Ó ń sọ fún ẹ wípé òun ò nǹkan tó ń sọ yẹn, òun ò gba bẹ̀ nìyẹn, kò sówó, kò sí tó kàn òun. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ, tọkùnrin bá ti ní, "May God help us, àní dààmú ẹ, Ọlọ́run á ṣe dáadáa fún wa, don't worry." Ìgbà míì gan, ó lè máa sọ̀rọ̀ school fees, kọkùnrin máa sọ̀rọ̀ àdúrà, máa gbọ́ pé màá máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ah, ìyanu á ṣẹlẹ̀, Olódùmarè á gbé ìyanu dìde, aláàánú á dìde, ilẹ̀kùn á ṣí. Kò ní nǹkan kan tó fẹ́ fún ẹ nìyẹn. Tó bá ti ń bá wọn sọ, tó bá ti ń sọ fún ẹ wípé àní dààmú, Ọlọ́run á ṣílẹ̀kùn àánú fún wa, it is well, God will provide, God is your strength. Kò sí nǹkan kan tọkùnrin yẹn fẹ́. Àníkẹ́ má máa fọgbọ́n máa fògbò gbàgbára, ẹ má máa tọrọ owó stylishly, ẹ má máa fún ara yín, máa put ara yín sí ọwọ́ ọkùnrin. Ẹ yíwà yín padà, nítorí àwọn tó wà nílẹ̀ òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò níyàwó bẹ́ẹ̀, nítorí pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ta sí yẹn, máa ń sọ wọ́n di bíi ATM machine. Ẹ máa ń sọ wọ́n di pẹ́ni wípé ìyá bùkátà yín ni wọ́n wálé ayé wá gbọ́. Ẹ máa ń ẹ bẹ́ ṣe máa ń ṣe, ẹ máa ń ṣe bí ẹni tó tí ìyà ń jẹ, ebi ń pa. Òun àwọn tó wà láàrin yín tí wọn ò nídìí irú ẹ̀, tí wọn ò kí ń ṣerú ẹ̀, àwọn tó wà láàrin yín tí wọn ò kí ń ṣerú ẹ̀, ẹ máa jẹ́ kí ọkùnrin máa sá fún wọn. Tọkùnrin bá tiẹ̀ máa ṣe fún ẹ, ó máa níbi tẹ́tíjọba dé. Kò ń ṣe ọkùnrin tó ò tí ì rí rí, tó wà lórí tó ẹjọ́ ń sọ̀rọ̀ lórí fóònù. Irú nǹkan báyẹn máa put ẹ̀ off. Tó ti sọ pé màmá mi l'accident, wọ́n lọ ṣe blood pressure, wọ́n ní blood pressure wọ́n high, wọ́n fẹ́ ra oògùn blood pressure. Kí lòun expect? Òun dọ́gbọ́n tọrọ owó nìyẹn. Kò dìgbà tó bá sọ pé fún mi. Tó bá dẹ̀ ti ń sọ, tọkùnrin bá ti ní àní dààmú, it is well, ìyanu á ṣẹlẹ̀, kò mọ̀ pé àwọn ọkùnrin yẹn ti já sí i. Kò ó mọ̀ pọ́n ti já sí. Èèyàn kan sọ pé, "Please tell us to collect money from a man." Must you collect money from a man? You have to define it. Kí ló fẹ́? Ṣé o fẹ́ gbowó from a man ni, àbí o fẹ́ ọkọ? Ọkùnrin tó bá tó stage tí ọkùnrin bá máa fún ẹ lówó, ọkùnrin máa mọ̀. You cannot say because o date ọkùnrin. You have to set your priority right. Kí ló fẹ́? Ṣé relationship ló fẹ́ ni, àbí owó ló fẹ́? Yes, mo mọ̀ pé ẹni tó bá ń tẹ̀lé ẹ jáde láti tọ́jú ẹ, but ìyẹn kọ́ ni priority. But ẹ̀yin máa ń gbé yẹn síwájú ju wípé ọkùnrin máa ń tètè rí yẹn nínú yín ju relationship lọ. Ṣé relationship ló fẹ́ ni? Ṣé dandan ni tí ẹni èèyàn bá ní relationship pẹ̀lú ẹ, ṣó láti fi owó sí ni? Ṣé wo ò lè fi owó tiẹ̀ fẹ́ ọkùnrin tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyá ọkọ, ìyá okó, ìyá relationship ló ń jẹ́? Ṣé wo ò lè kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ rí i pé jẹ́ kí ọkùnrin yẹn rí wípé relationship ló fẹ́ ná? Wọ́n ní kọ́kọ́ wá ìjọba ọ̀run ná, nǹkan tó kù á dẹ̀ wọlé sí i. Jẹ́ kó kọ́kọ́ rí wípé òun ló fẹ́, relationship ló fẹ́, ìfẹ́ ló fẹ́, kó tó fi owó sí i. Ìmí inú yẹn máa meet ọkùnrin lénìí, tó bá máa meet yín láàrin ijọ́ 4, ẹ máa ti máa expect pé kó fún yín ní nǹkan. It doesn't go that way. Irú nǹkan báyẹn máa ń put ọkùnrin off ni. Àwọn ìwà yẹn ò ní jẹ́ kọkùnrin dúró pẹ̀lú yín. Tó ìgbà míì gan, tó bá fẹ́ wù ọmọ alálùbáríkà sẹ́ ẹ̀, tó ọkùnrin máa fún ẹ lówó gan, wàá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "For what? Kí ni o kò fowó yẹn ṣe?" Ò ń pretend ni, kò ṣe pé òun mọ nǹkan tó máa fowó ṣe, but just to láti fi ara ẹ sínú ọkàn ọkùnrin yẹn. Mi ò sọ wípé kí ọkùnrin má béèrè nǹkan, kóbìnrin má béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin, but ẹ má gbé síwájú. Kò jẹ́ kó jẹ́ owó lẹ máa kọ́kọ́ gbé síwájú. Tẹ́ bá ti jẹ́ kí ẹ gbé owó síwájú, treatment bẹ́ẹ̀ lọkùnrin máa fún yín. Kò ní fún yín nífẹ̀ẹ́, á máa fún yín lówó, á dẹ̀ máa dó yín, kò ní attach anything mọ́ yín. Ẹ má meet ọkùnrin kẹ́ gbé lọ sí ṣọ́ọ̀bù, kẹ́ gbé lọ sí ọjà. In fact, ibi tẹ́ bá ti rí wípé ó ṣeé ṣe kẹ́ ẹ náwó ń bẹ̀, ọkùnrin tẹ́ ṣẹ̀ meet, ẹ má gbé lọ síbẹ̀, because nígbà míì ó lè gbé yín débẹ̀ ní kó jókòó sínú mọ́tò. Ojú ọkùnrin mi ò kí ń gbà á. Lọ́kùnrin tó bá wà responsible, á kówó jáde, á kówó jáde, á ná fún yín, but inú ẹ̀ ò ní dùn, torí ọkùnrin máa wò ó pé agbárí tẹ̀yìn rò pé nìyẹn kò kí ń ṣagbárí, stupidity ni. Ẹ̀yin gan lẹ gọ̀ jù, because ẹ tẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ máa ń fi pé ẹ ń try ọkùnrin, ẹ ń test ọkùnrin, ẹ lágbárí. Nǹkan tó fi evaluate ọkùnrin kọ́ nìyẹn.
Ẹlòmíà ní mo mọ̀ọ́mọ̀ mú lọ sí shop, mo fẹ́ test ẹ̀ bóyá ọkùnrin tó tiẹ̀ lè yáwó ni. Ìyẹn kọ́ náà fi ń test ọkùnrin. Ìyẹn kọ́ náà fi ń evaluate ọkùnrin. Ìyẹn kọ́ náà fi ń sọ fọ́kùnrin náà fi ń mọ̀ bóyá ọkùnrin nífẹ̀ẹ́ èèyàn àbí kò nífẹ̀ẹ́ èèyàn. No. Tó bá lọ sí shop, má mú ọkùnrin lọ síbẹ̀ lọ́kùnrin tí kò tí ì mọ̀ ẹ́ dáadáa. Tẹ́ bá tiẹ̀ wá débẹ̀, tọkùnrin bá fẹ́ sanwó, wàá sọ fún wípé, "No, don't worry." Má jẹ́ kó fi ìgbà tó bá débẹ̀ tó mọ́kùnrin lọ sí shop tó sanwó, ó ti nǹkan tọkùnrin yẹn ń lò, ó ń rò nínú ẹ̀ pé lóòótọ́ lóòótọ́, nítorí mi, torí pé mo wà níbí ló ṣe fẹ́ mú mi lọ sí ṣọ́ọ̀pù yìí. Ó wá débẹ̀ lóòótọ́, ó wá jẹ́ kọkùnrin sanwó, ó ti concretize nǹkan tọkùnrin yẹn ń rò sọ́kàn. Ọkùnrin yẹn lè máa rò sọ́kàn pé ẹ̀ẹ́n, ó mú mi lọ sí ṣọ́ọ̀pù nítorí pé ó mọ̀ pé mo wà lẹ́yìn kí n ba lè sanwó àbí. Tó bá wá débẹ̀ tó fẹ́ yọ owó, tó wá ní, "No, no, I just came to the shop láti wá ra nǹkan fúnra mi, not for you to pay." Tó gbà ìfúnra ara ẹ, o ti create respect fúnra ẹ lójú ọkùnrin yẹn. But èyí tẹ̀yin máa ń ṣe most of the time, ẹ máa ń ṣe níṣe wípé ẹ jẹ́ kí n jẹ́ torí pé mi ò mọ̀ bóyá ó máa fẹ́ mi, màá mọ̀ pé mi ò ṣàṣedànù. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, àwa doyin nídò máa jẹ mí kí n máa dó ẹ, àjọ ṣàṣedànù ni. Torí mo mọ̀ wípé níbi tí àwọn obìnrin gọ̀ sí, ọkùnrin tó bá ń fún ẹ lówó dáadáa, wàá jẹ́ kó máa dó ẹ. Bó dẹ̀ ṣe ń fún ẹ lówó tó ń jẹ́ kó máa dó ẹ yẹn, òun náà mọ̀ wípé owó tó ń fún ẹ lòun fi ń dó ẹ. Fúnra ara ọkùnrin yẹn, ó ti zero mind ẹ̀ paláṣẹ́wó ni ẹ. Fúnra ara ọkùnrin yẹn, ó ti wò lọ́kàn rẹ̀ pé nǹkan tó mú ẹ ṣe báyìí tí mò ń fún ẹ lówó tó dẹ̀ ń fún mi ní access láti máa dó ẹ déédéé, tọkùnrin míì bá dé tó bá fún ẹ lówó lóòótọ́, bó ṣe máa máa ní access àti máa dó ẹ déédéé nìyẹn. Ó pé, ah, nǹkan tó jẹ́ kó máa fún mi ní access láti máa dó ẹ déédéé torí pé òun rówó gbà lọ́wọ́ mi. Tọkùnrin míì bá dé, á máa dó ẹ déédéé, wàá dẹ̀ máa rówó gbà lọ́wọ́ ẹ. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ ra nǹkan, tọkùnrin bá tẹ̀lé ẹ lọ sí shop, fúnra ara ẹ jẹ́ kí ọkùnrin tó bá fẹ́ sanwó, sọ fún pé òtí torí ẹ̀ pé kó wá sanwó wá sí shop, sanwó fúnra ara ẹ, mówó jáde kò sọ. Má hùwà olè, má hùwà pé o lọ́pọlọ. Kò síbi tí ọpọlọ ẹ lè dé tí ọkùnrin triple tiẹ̀. Tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ mo fẹ́ sanwó school, tó ti ń gbọ́ tọkùnrin ti ń sọ pé àní dààmú, it is well, Lord is your strength, ẹ má worry, ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Kò ti mọ̀ pọ́kùnrin yẹn mọ̀ pé o fẹ́ lu agbárí fóun, kò ní nǹkan kan tó fẹ́ fi lẹ̀. Ọkùnrin tó bá fẹ́ fi nǹkan lẹ̀, fúnra ara ọkùnrin mọ nǹkan tó need. Fúnra ara ọkùnrin mọ nǹkan tó need. A máa ṣọ́ ẹ, a máa wù ẹ́. Tó bá jẹ́ the type tó kì í béèrè lọ́wọ́ ẹ̀, ojú àtì níjọ́ kan fúnra ẹ̀. Ó lè fún ẹ kó má pọ̀ bẹ́ẹ̀, ojú àtì á fi sílẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti di wípé ìjọ tó ó pe ọkùnrin, ah, ẹ pẹ̀lẹ́, ẹlòmíà, obìnrin mi àṣẹ báyìí, wọ́n bá ti pe ọkùnrin, ó fẹ́ tọrọ owó ni o. Ọkùnrin, hello, Obìnrin nìyẹn o. Hello, kí ló wá ṣe é? Mi mọ bó ṣe ń ṣe mí jàre. Kí ló dé? O ò ṣe báyìí lánàá. Mi mọ bó ṣe ń ṣe mí, gbogbo orí ń fọ́ mi, everything ń ṣe mí. Mo dẹ̀ ti lọ sọ́dọ̀, mo ti try láti pe doctor, nǹkan tó ń charge mi kò tiẹ̀ yé mi. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, kí ló expect? A máa wá sọ pé lọ sí hospital, lọ sí hospital, á kówó jáde. Ó dẹ̀ mọ̀ pé òun tọ̀hún ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọpọlọ tó o bá ló o ní, ọkùnrin ní triple ọpọlọ yẹn. Kò sí ọpọlọ tó o lè gbé kalẹ̀ tó o ní bọ́kùnrin bẹ́ẹ̀. Ọkùnrin ò stupid, nítorí pé ẹ̀ ń jẹ́ kó máa fìpọ̀ stupid gan-an ṣe ń dà yín. Ẹ̀ ń beg stylishly, ẹ fẹ́ máa ẹ fi fòbò tọrọ bára, òun náà ṣe ń dà yín, òun náà ṣe ń mú yín sìn. Nígbà tó bá pretend pé o sick, ẹni tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ lálẹ́ àná tó wá pè ẹ́ láàárọ̀ ẹ̀, tó wá pretend pé o sick, pé orí ẹ̀ orí ń fọ́ ẹ, ó ṣe lo Panadol kó tó gbé kọ́? Ó ṣe má gbé kọ̀lẹ̀ rárá? Ó ṣe jẹ́gbà tó pe ló ní òun ní menstrual pain? Ó ṣe jẹ́gbà tó gbé ló sọ ló ń ráhùn? Ó ṣe jẹ́gbà tó gbé làwọn ọmọ ẹ̀ ń sunkún lábẹ́lẹ̀, tó máa wá bèèrè lọ́yẹ̀ pé kí ló ń pa wọ́n lẹ́kún, kò ní ó fẹ́ gba nǹkan ni. Àwa ní òkè mo mọ nǹkan, ọkùnrin a ní ó mọ nǹkan, ó yá, bá mi fún, bá mi fún, máa fún ẹ padà. Ó tọrọ bára stylishly ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé láti class ara ẹ, bọ́mọ ẹ bá ń ké lábẹ́lẹ̀ gan tí ò sówó, tó jẹ́ pé owó ló nídìí fún, tó bá fẹ́ class ara ẹ, má jẹ́ kí ọkùnrin mọ̀ pé ọmọ ẹ ń ké lábẹ́lẹ̀. Torí already níjọ́ tí ọkùnrin bá ti ń bẹ́ ẹ sọ̀rọ̀, especially àwọn tó wà l'abroad, wọ́n ti ń expect pé o máa gbé bùkátà wá.
Wọ́n ti ń expect pé, ah, wọ́n ti ń count days, wọ́n ti ń expect kó máa gbé bùkátà wá. Má gbé bùkátà lọ, má jẹ́ kí expectation wọn yẹn, má jẹ́ kó come reality, torí wọ́n ti ń expect pé o máa gbé bùkátà wá wá bá wọn. Tó ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n ti mọ̀ wípé o máa gbé bùkátà wá, wọ́n ti mọ̀. So ìwọ fúnra ara ẹ, má jẹ́ kí expectation wọn yẹn kó become reality. Nítorí ẹ̀ náà ṣe ń sá fún ẹ̀yin ará Naija, nítorí ẹ̀ ni àwọn ọkùnrin Naija náà ṣe ń sá fún ẹ̀yin obìnrin Naija. Ọkùnrin wà níta, ṣùgbọ́n ìwà yín ló ń lé wọn sá fún yín. Ẹni tí ò bá níṣẹ́, ẹ lọ wáṣẹ́ ṣe. Tọkùnrin bá rí wípé òun dáṣe, òun dáṣe, ṣe mọ̀ pé obìnrin kan pè lánàá tó ní tọkùnrin kan bá ti rí pé nítorí owó ló ṣe wá bá òun, á treat ẹ nítorí owó, kò ní fi ẹ́ sí serious ìwé nínú ọkàn ẹ̀, ó máa gbé ẹ sí nítorí owó ni. Ẹ ajé, ẹ má jẹ́ ká, yes, owó, owó fine, but then emotional ẹ̀kíní ó tóbi ju owó lọ, ó tóbi ju owó lọ. Happiness lèmi ń béèrè, mi ò béèrè owó lọ́wọ́ anybody nígbà tẹ́mi fẹ́ settle. Mo mọ̀ pé owó tóbi, mo mọ̀ pé owó da, ṣùgbọ́n tó bá rówó tó bá ráyọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ń fi owó síwájú ló jẹ́ kó máa treat yín bó ṣe ń treat yín. Ẹ máa gbọ́ àní dààmú, tó bá ti gbọ́ àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, it is well, ilẹ̀kùn á ṣí, Ọlọ́run á rọ̀jò àánú. Àwọn nǹkan tó máa fi dá yín lóhùn nìyẹn, àwọn nǹkan tó máa fi dá yín lóhùn nìyẹn. Ó yẹ kó ti mọ̀ pé ó ti já sí nìyẹn pé eléyìí ò wọ mọ́tò àmàgà, eléyìí ò wọ mọ́tò àrìndì. Ẹ try, ẹ má máa try láti máa fi òbò gba bára. Àwọn obìnrin kan wà níta tó jẹ́ pé genuinely ọkọ náà fẹ́. Mo ní ẹyọ kan lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Inú ilé ara ẹ̀ ló ń gbé, ó níṣẹ́ lọ́wọ́. Obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́ gan, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì níṣẹ́ lọ́wọ́, ẹ kọ́kọ́ lọ gbájúmọ́ṣẹ́ kẹ́ tó wọ́kọ, nítorí tẹ́ ẹ̀ bá gbájúmọ́ṣẹ́ kẹ́ tó wọ́kọ, ẹ ní wá ọkọ gidi, ẹ ní wọ́kọ tòótọ́. Owó lẹ, ọkọ tó lówó lẹ máa máa wá, owó lẹ máa máa wá. Ẹ lọ gbájúmọ́ṣẹ́ yín kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní wọ́kọ, because tẹ́ ẹ bá gbájúmọ́ṣẹ́ yín kẹ́ tó wọ́kọ, ẹ máa máa fòbò gba bárà ni, ẹ máa máa fòbò gba bárà ni. Okó àtòbò tá a jọ ń dóra wa, a jọ ń gbádùn ara wa ni. Wọn ẹ gbúdọ̀ máa fi òbò máa ṣe pé ẹ fẹ́ máa fi òbò máa fi jẹ́ ẹ ticket láti fún yín lówó. No, ẹ̀yin tẹ́ ẹ tí ì níṣẹ́ lọ́wọ́, ẹ lọ wá iṣẹ́ ṣe kẹ́ ẹ tó máa wá ọkọ, so that ẹ ní lè máa fi wípé ọkọ tẹ́ ẹ bá ti rí, òun ló máa máa sanwó òbò yín, òun ló máa máa fún yín lówó, nítorí pé ẹ fi pé òbò abẹ́ yín ẹ fẹ́ máa fi gba bára. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ń kó bá àwọn tó níṣẹ́ lọ́wọ́, ẹ ń kó bá àwọn tó pé genuinely ọkọ ni wọ́n ń wá. Èmi láwọn ọkọ lọ́wọ́, wọn ò tiẹ̀ nídìí owó ọkùnrin. Kò ṣe pọ́kùnrin ò ní ṣe fún wọn, ṣùgbọ́n genuinely ọkọ ni wọ́n ń wá. Ìmí fẹ́ bímọ, ìmí ọmọ kan ló ní. But àwọn ẹ̀yin tí jẹ́ wípé, especially ẹ̀yin young ones tí ẹ jẹ́ pé ẹ ti capitalize lórí òbò abẹ́ yín, ẹ ti capitalize lórí òbò abẹ́ yín. Mi ní kọkùnrin má ṣe fún obìnrin, but ẹ má sọ wípé ẹ ní láti máa gbé igi lé owó fún ọkùnrin. No, ẹ ti capitalize lé òbò abẹ́ yín. Òbò ò sí fún pé ká náwó, ká sanwó fún. Ẹ kọ́kọ́ lọ wáṣẹ́ ṣe. Àtẹ́lẹwọ́ ẹni ni kì í tọ́ni jẹ. Ẹ má jẹ́ kátẹ́lẹwọ́ yín máa tàn yín jẹ. Tí àtẹ́lẹwọ́ yín ò bá tàn yín jẹ, ẹ rí wípé ẹ rí ìfẹ́ gidi. Mo ní èèyàn kan lórí platform mi tí mo matchmake lórí platform mi. Ọkùnrin yẹn sọ fún mi wípé òun ò lè tẹ̀lé obìnrin yẹn torí pé ọjà obìnrin yẹn ga ju tòun lọ. Ẹ̀yin ọkùnrin náà, ẹ lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ yín, kẹ́ má lọ máa ní complex, kẹ́ má lọ máa ní complex. Ẹ lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ yín so that obìnrin tẹ́ bá ní, tẹ́ bá tiẹ̀ lè náwó fún, ẹ̀yin àti á lè wà nísà, ẹ̀yin náà múra, òun náà múra, ẹ lè gbé níyì. Bí ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́, tóbìnrin bá wọ original, ó máa wọ kìrìkà ni, òkìrìkà ló máa wọ̀. So iṣẹ́ tí ọkùnrin bá ń ṣe lóòótọ́ ni basic thing lọ́lọ́run ní pé kí wọ́n fún ọkùnrin fún obìnrin oúnjẹ, pé kó máa bọ oúnjẹ. Tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe.
Ẹ̀yin obìnrin náà, lóòótọ́ lọ́lọ́run ní kó máa tọ́jú obìnrin bẹ́ẹ̀, ẹ má gbé gbogbo bùkátà yín lé ọwọ́ ọkùnrin. Ẹ má máa fi òbò ṣe bára. Ẹ má máa sọ pé ọkùnrin ló máa bá yín ṣe gbá ló ṣàwo. Ìmíì tó bá ti rọ́kùnrin báyìí, ó rò bóyá bùkátà òun ti bú, ó ti fúyẹ́. Bùkátà ẹ ò fúyẹ́. Tó o bá ti rọ́kùnrin, kò yẹ kí bùkátà ẹ fúyẹ́. Tó pé o rọ́kùnrin, kò yẹ kí bùkátà ẹ fúyẹ́, torí ó lè ṣe, ó lè má ṣe. Fúnra rẹ̀ ni kò mú kòlòbó òróró ẹ, kó o fọ́ dáadáa, kó o fọ́ kòlòbó elépo ẹ. Bùkà má wo ọkùnrin pé mo ti rọ́kùnrin yìí o, bùkátà mi á fúyẹ́. No, bùkátà ò yẹ kó fúyẹ́ tó o bá rọ́kùnrin, torí kò nǹkan tí kò ń ṣe nǹkan tí ọkùnrin wà fún nìyẹn. Ẹ jọ máa gbádùn ara yín. Ìwọ̀nba tó bá ní ni kó ṣe fún ẹ. Kò gbúdọ̀ wá rí ẹ kó wá padà wá di alákìísà. Ọkùnrin ò gbúdọ̀ meet ẹ kí ọwọ́ ẹ má dẹ̀ lè tó ẹnu mọ́. Ọkùnrin ò gbúdọ̀ meet ẹ kó jẹ́ pé bùkátà tó ń gbé nínú family, nínú ayé ẹ̀ tẹ́lẹ̀, kó má lè ṣe mọ́, nítorí pé ìwọ ti mú bùkátà ti ẹnìkan bíi bùkátà èèyàn mẹ́rin ni níbi tó nínú family ẹ̀. Ọkùnrin ò gbúdọ̀ meet ẹ pé bùkátà ẹnìkan ó ti kó bùkátà èèyàn márùn-ún. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lè rọ́kọ tẹ bá ń ṣe bẹ́ẹ̀. Wàláì, títí Jésù máa fi dé, ẹ lè rọ́kọ. Títí Jésù máa fi dé, ẹ lè tàn lẹ máa máa rí tẹ́ ẹ bá lọ change ìwà yín nípa pé tí bá ti rí ọkùnrin kan, bùkátà mi ti fúyẹ́. Bùkátà yín ò fúyẹ́, ẹ lè rọ́kọ. Kò dẹ́ ṣe gbogbo èèyàn ló máa meet the likes of Tinubu àti Ọ̀tẹ́dọ́lá. Kò ṣe gbogbo èèyàn ló máa meet the likes of Davido. Ibi orí dání sí là ń gbé. Má ti torí pé ìyàwó ẹ, ọkọ ẹ, ọ̀rẹ́ ó fẹ́ olówó tó ń ṣe gbogbo ẹ̀ fún, kò wá ní ọkọ tiẹ̀ náà láti ṣe gbogbo ẹ̀ fún ẹ. Kò possible. Ìwọ náà lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ, lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ. Ẹ má máa sọ òbòdì oníbùkátà. Tẹ bá dé, kọkùnrin gbé yín lọ, kẹjọ jẹ pepper soup. Kẹ tó bá fẹ́ fún ẹ, kó fún ẹ. Tí ò bá fún ẹ, má fi ṣe yardstick pé torí pé ó ti dé láti ìlú òyìnbó, owó ti dé. Owó ò dé. Ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ kúrò lọ́nà. Ẹ jẹ́ káwọn tó ń wọ́kọ̀ genuinely kan rọ́kọ. Mo láwọn tó ń wọ́kọ̀ genuinely tíyà ò jẹ́, tó yẹ pé iṣẹ́ ọwọ́ wọn kàn ń fẹ́ ọkọ ni. Ẹ̀yin tẹ́ ń ba ìgboro jẹ́, ẹ̀yin ní òbò kan tẹ́ ń kọbọ̀. Ẹ kúrò lọ́nà. Ẹ tiẹ̀ má wá sórí platform mi, torí àwọn kan wà l'abroad tó ń ready láti fọmọ Nàìjíríà. Bẹ̀tẹ́ bá máa gbọ́, máa gbọ́, ah, oníbùkátà ni wọ́n, olè ni wọ́n. Wọ́n bá ti dé báyìí, máa gbé gbogbo bùkátà family yín lé wọn lórí. Ẹ má wá sórí platform mi. Ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lọ wá ṣẹ́ṣe. Mo believe pé ẹni obìnrin lórí platform Yinka TNT, ó níṣẹ́ lọ́wọ́, ó níláárí. Support net, ó kọ̀ máa support network ní ọkùnrin àtọ́jọ́ máa jẹ́ fún ara wọn. Òun àtọkùnrin tó bá jọ meet ara wọn lórí platform, wọ́n jọ máa support ara wọn ni. Kò ń ṣe wípé o máa wá wá sórí platform, o fẹ́ ṣe matchmaking, o fẹ́ lọ sórí ṣàbàríkẹlẹ̀ site ẹ, o ti rọ́kùn. Ọkùnrin kankan ò ní bẹ́ẹ̀ gbọ́ bùkátà, torí òun náà ní bùkátà tiẹ̀ tó fẹ́ gbọ́. Ó lè fún ẹ lówó kẹjọ jẹun, ó lè fún ẹ lówó kẹsẹ̀bẹ̀. Má expect pa ara aṣọ fún ẹ, torí o ti ń wọṣọ kó o tó meet ẹ. Ọ̀nà tó ń gbà gbọ́ bùkátà yẹn kó tó meet ẹ̀ náà ni kò continue láti máa gbọ́. Á fún ẹ nífẹ̀ẹ́, á fún ẹ lóko, á ṣe basic thing fún ẹ bẹ́ẹ̀. Kò ṣe pé kí bùkátà tó máa gbé fún kó wá tó bùkátà èèyàn mẹ́rin. Kò possible, kò dá ẹ lọ́rùn náà, kò dá yín lọ́rùn náà. Kò dá yín lọ́rùn. So any woman lórí platform mi tó bá ti jẹ́ oníbùkátà, tó ti jẹ́ pé o fi pé fògbògbà bára àbí fògbògbà price, má wá sórí platform mi fún ṣàbàríkòlò. Má wá sórí platform mi fún ọkùnrin. Má wá sórí platform mi pé o fẹ́ settle. Lọ sórí àwọn other platforms. Don't come here. Obìnrin tó bá wà ń bí, mo bìrì pé ẹni obìnrin orí platform mi, obìnrin alálùbáríkà, oníṣẹ́ lápá ni. Àwọn obìnrin tó níṣẹ́ lápá, àwọn obìnrin tó máa support ọkùnrin, tí ọkùnrin náà máa support wọn ni. Àwọn ọkùnrin tó máa support, that is me. Ẹni tó bá mọ̀ mí dáadáa kó lọ bèrè mi, èmi máa support ọkùnrin ni. Mo ṣe pé mi ní pọ́kùnrin ò ní ṣe fún mi, Bẹ̀mí ní jẹ́ kó ṣe nǹkan tó máa pa lára. Èmi máa assess ọkùnrin, mo máa evaluate ọkùnrin, mo mọ ibi tí agbára ọkùnrin dé. Bó ṣe yẹ kí gbogbo obìnrin ṣe rí nìyẹn. Mọ ibi tí agbára ọkùnrin dé, má béèrè beyond agbára ẹ̀. In fact, má béèrè up to agbára ẹ̀, torí tó bá béèrè up to agbára ẹ̀, á padà ju agbára ẹ̀ lọ. Tọkùnrin bá ń gba ₦50,000 lóṣù, tó bá fún ẹ ní 7,500 or 10% of that 50,000, it's not bad. Ní ọkùnrin tó ní ọ̀dà bùkátà, ní ọkùnrin tó ní ìyá, ní ọkùnrin tó ní àwọn èèyàn, family, tó bá ń gba 50,000, tó fún ẹ ní 5,000, which is 10% of that 50,000. Ẹni tó ń gba 50,000 lóṣù in Nigeria of today, tó dẹ̀ render 5%, tó dẹ̀ jẹ́ pé òun ló máa sanwó ilé, ló máa san àwọn nǹkan tó kù, tó dẹ̀ ní ìyá tó ń look after, mo fi wípé ìwọ tó oníṣẹ́ lápá, ó yẹ kó credit ọkùnrin yẹn, ó yẹ kó credit ọkùnrin yẹn. So ó ti bá ọkùnrin yẹn gbèrò re nìyẹn. But kọkùnrin máa gba 50,000 lóṣù, kó máa expect 30,000, ó ti ń ṣe above ọkùnrin yẹn. O kì í o, you are no longer a support network sọkùnrin yẹn. O ti wá ń di aninilára fún ọkùnrin yẹn. O ti ń di fòbògbà price fọkùnrin yẹn. O ti ń di fòbògbà bára lọ́wọ́ ọkùnrin yẹn. Tí ọkùnrin bá ń gba owó, ó ní láti lè access ọkùnrin, kó evaluate ẹ̀. Má gbà above means ẹ̀, má gbà above means ẹ̀. Tó bá fún ẹ ní 10%, má expect extra. Ẹ ó yá, ra credit fún mi, ó yá, ra kinní kan fún mi, ó yá, ra ilé yìí fún mi. O ti ní ọkùnrin yẹn lára, o ti ní ọkùnrin yẹn lára. Ẹ má jẹ́ ká máa ṣe above nǹkan tí wọ́n bá ní lọ́wọ́. No. So ẹni obìnrin lórí platform yìí tó bá ti jẹ́ pé nǹkan tó ń gbé bọ̀, ó fẹ́ sọ ọkùnrin di ATM ni, ó fẹ́ sọ wọ́n di fòbògbà bára ni, ó fẹ́ sọ wọ́n di àpò ajé ẹ̀ ni, kò lè work lórí platform yìí. Ẹ lọ sórí platform mi lọ ṣe matchmaking. Àwọn tó bá wà lórí platform yìí o, ìjẹ́ ṣàbàríkò lo, ìjẹ́ òun wọ́kọ o, ìjẹ́ òun wálé o, ìjẹ́ òun wẹ́ni tí ẹ gbúdọ̀ nira yín lára, ẹ gbúdọ̀ nira yín lára. Relationship láti wà peaceful, ìwọ obìnrin nìkan ò gbúdọ̀ máa enjoy ẹ̀, because the moment tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi owó ní ọkùnrin lára, ìwọ nìkan ló ń enjoy relationship yẹn, ọkùnrin yẹn ò enjoy ẹ̀. Á máa sá fún ẹ. Ó di pé tí ò bá ti lówó lọ́wọ́, kò ní fẹ́ yọjú sí ẹ. Tí ò bá ti lówó lọ́wọ́, kò ní fẹ́ yọjú sí ẹ. Ẹ jẹ́ káwọn obìnrin náà, bẹ́yìn náà ṣe máa ń sọ pé ẹ lówó lẹ fẹ́, ẹ jẹ́ káwọn náà lè enjoy yín. Ẹ jọ máa gbádùn ara yín ni, ẹ dẹ̀ jọ máa gbádùn ara yín ni. Ẹ má jẹ́ ká máa fòbò gba bára. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ lọ wáṣẹ́ ṣe lóbìnrin, torí pé ẹ ń fi tiyín, ẹ fi ń rẹ́ àwọn tó níṣẹ́ lọ́wọ́, tó ń genuinely tó ń wá ọkọ, ẹ fi ń rẹ́ wọn lára, ẹ fi ń rẹ́ wọn lára. To be quite honest, ẹ lọ wáṣẹ́ ṣe. Ọkùnrin kọ́ ló bá yín bí ọmọ yìí, wáyé tó ṣe máa bá yín tọ́? Ó dùn bẹ́ẹ̀ ni bàbá àwọn ọmọ yín ò tọ́ wọn, tẹ́ fi wá fẹ́ jẹ́ kọ́kùnrin máa bá yín tọ́ mọ́. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ má máa fòbò gba bára mọ́. Àwọn ọkùnrin yẹn bá ti ń gbà ní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ọ̀nà ìyanu á ṣí, òjò ìyanu á rọ̀, ìbùkún á bá ẹ, it is well. Irọ́ ló bá dé. Ó ti mọ̀ pé ó ń sọ fún ẹ pé má fọkàn sí nǹkan ṣìngbáìn ṣìngbáìn, kò ní jábọ́. Àdúrà ni. O ò dẹ̀ ní sọ pé kó má fàdúrà ràn ẹ́ lọ́wọ́, torí àdúrà jowó lọ. O máa àdúrà ló máa fi ràn ẹ́ lọ́wọ́ each time tó bá ti gbé bùkátà bàbá ẹ. Ẹ̀yin ọkùnrin, each time tó bá ti gbé bùkátà wá bá yín, ẹ ṣáà máa sọ àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, it is well, ilẹ̀kùn àyanu á ṣí, àdúrà jowó lọ. Tó bá dẹ̀ ti ní kinní kan ní àdúrà jowó lọ, owó ò lè gbàdúrà. Àdúrà tí mo gbà fún ẹ yóò jowó lọ. Tó bá ṣe wà ní à Tóyìn, láti inú ọkàn mi mo ṣàdúrà fún ẹ, ò ní dààmú, olùrànlọ́wọ́ tó kọjá ọgbọ́n orí àti ìmọ̀ ẹ, ilẹ̀kùn ẹ̀ á ṣí fún ẹ. Wá wá díjú, wá kara mọ́ àdúrà yẹn.
Wàá ṣàdúrà yẹn gidi fún. Níjọ́ tó bá tún ti wá, tó bá tún ti wá béèrè, wàá tún díjú, wàá tún ṣàdúrà. Ah, bọ́sẹ̀, àní ilẹ̀kùn àánú á ṣíṣẹ́, òjò ìyanu á rọ̀, wàá rá láàánú ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Ọ̀run á ṣí, ilẹ̀kùn bòde ọ̀run á ṣí fún aláàánú á dìde. Ó sọ fún pé wò kì í ṣaláàánú nìyẹn, ó ń ṣaláàánú ẹ̀, kò sí ń gbá ẹ̀, ò kò lè rí gbà lọ́wọ́ ẹ̀. Each time tó bá ti ń gbé báyìí, wọ́n ṣáà díjú kó máa ṣàdúrà. Àní dààmú, kó bẹ̀rẹ̀ àdúrà yẹn pẹ̀lú àní dààmú. Àní Ìyábọ̀, ó ní dààmú sẹ́, ìrànlọ́wọ́ á dìde. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ẹ láti Síónì wá, kó fàdúrà tì í. So Shabarikolo is not to exploit o. Orúkọ yẹn kò jẹ́ compound name ni o. Orúkọ yẹn kò kọ̀ cover matchmaking ni. Matchmaking náà ni Ṣàbàríkòlò. Orúkọ yẹn kò cover matchmaking ni. So tó jẹ́ wípé nǹkan tá a kọ̀ fi sí site yẹn tó yàtọ̀ sí tẹlòmíì ni wípé tó bá ń fẹ́ just a fling, wàá rí ń bẹ̀. Tó bá ń fẹ́ a fling, wàá rí ń bẹ̀. Tó bá ń fẹ́ friendship, wàá rí ń bẹ̀. So ẹ má hide under Ṣàbàríkòlò kẹfì pé ẹ máa ṣe ẹ máa jẹ ọkùnrin. Kò lè possible. Tó o bá ti níṣẹ́ lọ́wọ́, má lọ sórí site mi. Tó o bá ti níṣẹ́ lọ́wọ́ ní Nàìjíríà, má lọ bá Yọ̀mí, má sanwó Ṣàbàríkòlò Nàìjà fún Yọ̀mí. It's not refundable. So tó o bá ti, tí ẹni tó bá date ẹ bá sọ pé ò níṣẹ́ lọ́wọ́ pẹ́rẹ́, èmi ni máa sọ pé kó fi ẹ́ lẹ̀, má dẹ̀ tún da. Ẹ mọ̀ pé ẹ̀yin tí mo ti so pọ̀ ní Nàìjà, mo máa ń yọ yín kúrò nínú group ni tẹ́ bá ti wà pọ̀. So tó bá ti padà wá bá mi pé ò níṣẹ́ lọ́wọ́, màá fonítòun padà sínú group kó lọ wẹ́ lómi. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, ẹ bàbá ọmọ mi ti kú, èmi nìkan mò ń gbọ́ bùkátà, mo fẹ́ olùrànlọ́wọ́. O kò sọ olùrànlọ́wọ́ kankan bì kan. Má wá sórí platform mi. Kò sí olùrànlọ́wọ́. Bí wọn náà ṣe fẹ́ fẹ́ olùrànlọ́wọ́, bẹ́ẹ̀ lọ lọkùnrin fẹ́ olùrànlọ́wọ́. Ara yín ní support network lẹ́jọ́ jẹ́ fara yín. Má fi ipò máa fì sẹ́nìkan. Má wá sórí platform mi wá wó olùrànlọ́wọ́ o. Lọ bá Ọlọ́run nínú church àbí nínú mosque kó lọ gbàdúrà ìrànlọ́wọ́. Ọkùnrin kan ò jẹ́ olùrànlọ́wọ́ fẹ́ anybody. Ẹjọ́ máa support ara yín ni. Mo bá gbà fún múrí ni gbà fún gbàdà. Má wá sórí platform mi wá fi ipò òun wó olùrànlọ́wọ́ o. Irọ́ o, bùkátà ẹ̀ ò lè bí yá. Má rò pé o máa wá sọ́dọ̀ mi wá sọ pé bùkátà àbíyá tó bá ti rọ́kùnrin. Kò possible. Bùkátà ò lè bíyá. Àwọn tó wà l'abroad náà, tó bá fẹ́ ẹ̀yin tẹ́ wà nílé, wọ́n máa ń lọ atagúngún, wọ́n ń ra edé. Irú màmá mi sì á ra edé, á ra atagúngún, á fi ránṣẹ́ sí mi. Wọ́n ń ra atagúngún, wọ́n ń ra edé. Ṣó ti yé yín? Atagúngún, edé, ẹ̀gúsí, àpọ̀n, wọ́n ń ra ránṣẹ́ sáwọn tó wà l'abroad náà. Kí ló dé tó fi jẹ́ pé ọwọ́ wọn nìkan lẹ ti fẹ́ kọ́ máa fún yín lówó? Ẹ̀yin ò ṣe lọ sọ́jà Òyìnbó kẹ́ ẹ lọ ra edé? Ẹ̀yin ò ṣe lọ sọ́jà kẹ́ ẹ lọ ra àdìrẹ, kẹ́ ẹ rán, kẹ́ ẹ send ẹ̀ sí wọn? Ẹ ṣe lọ ra edé, kẹ́ ẹ ra àpọ̀n, àwọn oúnjẹ tó wọ́n tó wọ́n, kẹ́ ẹ send ẹ̀ sí wọn? Ó ṣe jẹ́ wípé àwọn lẹ fẹ́ kó máa send owó sí yín? Ẹ ṣe lọ ra àpọ̀n, kẹ́ send ẹ̀ sí wọn? Bọ́n bá tiẹ̀ ní jẹ oúnjẹ jíjẹ ẹ, kí ló dé tó jẹ́ wípé àwọn èèyàn kan ń bọ̀, ẹ ṣe ra àwọn nǹkan tí wọ́n máa like, kẹ́ send ẹ̀ sí wọn? Kí ló dé tó fi jẹ́ pé àwọn náà máa lè máa fi ìpè tẹ́ bá ti dé kẹ́ fògbò gba owó lọ́wọ́ wọn? Ẹ̀yin náà ẹ ra nǹkan, kẹ́ send ẹ̀ sí wọn. Wọ́n ń jẹ́ lọ́hùn náà, wọ́n ń jẹ àwọn kinní yẹn, edé, àpọ̀n wọn. Àwọn irú èmi sìn, ọbẹ̀ kan wà nílùú wa tó ń pè ní tààjì. Màmá mi bá mi dry ẹ̀, wọ́n bá mi dry ilá, wọ́n á dry ilá, wọ́n á send ẹ̀ sí mi. Wọ́n á àpọ̀n, gbogbo àbúrò mi á bá mi ṣe àpọ̀n, ẹja, á ya ẹja, á ya panla, á ya ẹja yẹn, á ya ya ya, á send ẹ̀ sí mi. Á ṣe ògì, á send ẹ̀ sí mi. Oríṣiríṣi nǹkan ló máa ṣe, ló máa send sí mi. Kí ló dé tẹ̀yìn náà tó fi jẹ́ pé ẹni tẹ́ ẹ ní lọ́hùn, ẹ lè ní pé kí wọ́n ṣe é fún yín, àfi kí ẹ̀yin máa wò pé kí mi tiẹ̀ lọ ṣoògùn kó máa fo oògùn máa gbowó lọ́wọ́ wọn? Kò lè possible lórí platform èmi gan. Èrìkìnà ni mí, ọmọ olùkàrí, ọmọ aṣàkókò rìgbòrìgbò. Kò lè possible. Don't come here and do that. Ẹ lọ wáṣẹ́ ṣe. Wọ́n fi nǹkan ránṣẹ́ sáwọn ará abroad náà. Ẹni tó bá ní boyfriend l'abroad, ìwọ tiẹ̀ béèrè kí boyfriend ẹ pè é l'abroad, kò ní à, kí ni mo lè bá yín fi ránṣẹ́? Mo rí àpọ̀n tó da ní lóyìnbó ni, mo wá ní kí n bá yín ṣe ẹ̀yìn ẹ̀, pé kí n bá yín ṣe, kí n gbé ránṣẹ́ ṣẹ́ lẹ́yìn tó ń bọ̀, kí n bá yín fàpọ̀n ránṣẹ́. Wọ́n ń ta jàlámíà tó nice lẹ́kọ̀ọ́ ṣẹ́ lẹ́yìn tó ń bọ̀, kí n bá yín fi jàlámíà ránṣẹ́. Àgbálùmọ̀ ti jáde nísìnyí, wọ́n ń ta àgbálùmọ̀, àwọn oúnjẹ tá a rí kókóró tá a fi rín, àwọn kéékèèké kéékèèké yẹn, wọ́n fi ránṣẹ́. Tó o bá ti fi ránṣẹ́, à ní dààmú ló máa gbọ́.
Àní dààmú o, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí. Òun ló máa máa gbọ́ lẹ́nu àwọn ọkùnrin. Honestly, wọ́n ṣọ̀gbọ̀nà. So gbogbo ẹ̀yin tẹ́ wá sórí platform mi, ẹ má wàá ṣe pé kinní o. Wo ẹ̀yin ọkùnrin yẹn, àdúrà tẹ́ máa máa gbà nìyẹn. Wọ́n bá ti béèrè owó ẹ kọ́, àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí. Mo ti fún yín. Ẹ bá ti sọ bẹ́ẹ̀, àwọn obìnrin yẹn ti get. Ẹ má wulẹ̀ máa sọ fún wọn pé ẹ lówó. Wọ́n bá ti pè yín, tó bá ti ráhùn báyìí, ẹ ṣáà sọ, àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí. Àdúrà mẹ́ta yẹn ni. Ẹ bá ti fún wọn ní lógò yẹn, wọ́n á ti get ẹ̀ pé ètò gbé wá yìí ò wọlé, èyí tó gbé wá yìí o kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n bá ti béèrè kan lọ́wọ́ yín, àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí. Ó ti tán. Ẹ lọ kàdúrà mẹ́ta yẹn o, ẹ hashtag àdúrà mẹ́ta yẹn: àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí. Wọ́n bá ti béèrè lọ́wọ́ yín, ẹ ṣáà bá mi àdúrà mẹ́ta yẹn. Tẹ́ bá ti ṣe, wọ́n ti mọ̀ pé product Yínká TNT nìyín. Honestly, àdúrà mẹ́ta yẹn, wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí, àdúrà wa gbà, àní dààmú, ilẹ̀kùn ọ̀run á ṣí, ìyanu á ṣẹlẹ̀. Wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, àní dààmú, ilẹ̀kùn ọ̀run á ṣí, ìyanu á ṣẹlẹ̀, àdúrà wa gbà. Àdúrà yẹn bá tó bá ti fún wọn pọ̀ báyẹn, hashtag ẹ̀. Wọ́n bá ti béèrè anything lọ́wọ́ yín tí ẹ ti mọ̀ pé wọn ò tí deserve ẹ̀, wọn ò tí worth ẹ̀, àní dààmú o, àdúrà àní dààmú o, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí, àdúrà wa gbà. Nǹkan tẹ́ máa sọ fún wọn nìyẹn. Àdúrà ńlá ni. Wọn ò kúkú ní bu yín sí ṣọmọ. Àdúrà kúkú ju owó lọ, àdúrà ju owó lọ. So ẹ bá ti fún wọn ládùúrà yẹn, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tó bá dé nìyẹn. Shabarikolo.com, ẹ̀yin ọkùnrin, ẹ lọ register sórí shabarikolo.com. Ẹ̀yin obìnrin náà tí mo sọ fún yín ní diaspora, ẹ pè mí kí n bá yín register. Mo ń ṣe free fáwọn obìnrin kan. Ẹ̀yin tí Naija, ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Ilẹ̀ Danabix Homes and Properties, ilẹ̀ wọn tó wà ní ẹ̀gbẹ́ Air Bethel International American International School, ó ti wà available for 550. Ó wà on sale lọ́wọ́, 550. Ẹgbẹ́ Kọ́lá Dáìsí University ló wà. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Mo kàn wá sọ fẹ́yìn àfòbògbà bára ni àti ẹ̀yin ọkùnrin tó bá ti ń ṣe sí, wọ́n bá ti mú yín lọ sí ẹ bá wọ́n bá ti mú yín lọ sọ́jà, ẹ kàn rọra, ẹ ṣáà rọra sọ pé ẹ fẹ́ pick phone call níta. Ẹ gbúdọ̀ kúrò ńbẹ̀ títí wọ́n máa fi sanwó tán. Èyí tó bá dé pè yín tó ń sọ̀rọ̀, àní dààmú, ìyanu á ṣẹlẹ̀, ilẹ̀kùn ọ̀run á ṣí, àdúrà wa gbà. Ire o, ó dàbọ̀.